A sin òkú kan ní Kánò.
Sin òkú kan ní Kánò. Òkú yẹn yà mí lẹ́nu gan. Ẹ̀yin bàbá, mò ń tí rìn, wọn ò ríru Ọlọ́run. Wọ́n ń gbé sàárè rẹ̀, lẹ̀jẹ̀ ń yọ. Bí wọ́n bá tún ti gbé sàárè ń bí, ẹ̀jẹ̀ ọ yọ. Bí wọ́n bá tún wọ́n gbẹ́ lọ́nà méje. Olówó sì ni, ọkọ̀ mọ́sálásí, ń ṣe dáadáa sáwọn mẹ̀kúnnù, ń ṣe dáadáa sí gbogbo èèyàn. Gbogbo èèyàn ń rò pé zọ́nà náà wù zàlàkàírì, wọ́n rò pé èèyàn rẹ ni. Ṣùgbọ́n ń gbọ́dọ̀jọ́ kú tólùwà mi fẹ́ tú àṣírí náà ni ẹ̀jẹ̀ ń yọ ní gbogbo ibi tí wọ́n bá gbé sàárè. Wọ́n wá ṣe mítìn, àwọn líìgì ìmọ̀ọ́mú tiwọn kì í sẹ̀yìn o. Wọ́n ní ẹ̀jẹ̀ á lọ sí wàlúhe wàlúhe. Tẹ́ ẹ bá dé Kánò, ibẹ̀ ni wọ́n ń ṣe òkú àwọn wòlíì sí. Ẹni Ọlọ́run ọba ọba ní gbàlẹ́rú bí wọ́n bá ti sin.
A sin òkú kan ní Kánò. Bọ́n bá ti ń gbẹ́lẹ̀, ẹ̀jẹ̀ ń yọ. Bọ́n bá gbẹ́ bí, ẹ̀jẹ̀ ọ̀yọ́. Bọ́n bá tún gbẹ́ bí báyìí, ẹ̀jẹ̀ ọ̀yọ́. Wọ́n tún padà gbẹ́ bí. Ẹ̀ ti ya wèrè. Ẹ wo rántí ẹ fi ń tàwọn èèyàn látijọ́ yìí. Wọ́n ti wá sàwá Yorùbá, wọ́n ti wá sọ wá di ọmọ primary school tó máa mú gúgúrú, tó máa mú òkè báyìí, tó máa fi ẹsẹ̀ wọ́n sọ fún kankan nù. Wọ́n gbẹ́lẹ̀ bí ẹ̀jẹ̀ yọ, wọ́n gbẹ́lẹ̀ bí irú èyí. Kí ló dé sórí yìí? Irú sórí yìí pọ̀ nínú ẹ̀sìn gan. Wọ́n ní wọ́n á lọ sí wàdùwé wàdùwé kọ̀ wàdùwá yìí ni nígbà tí àwọn sórí yìí ná. Àwọn tó wà bẹ́ẹ̀ náà, àwọn náà wọ́n dẹ̀ kú, wọ́n dẹ̀ ń gbọ́rọ̀ wèrè sọ̀rọ̀ sọ ẹ̀rọ ní tó sọ yìí. Mo sọ pé ó tún ọ̀dẹ̀ làwọn bíbù yìí. Ó tún wá pẹ́pẹ́ nìyẹn lé. Ó ní ẹ ọkọ̀ mọ́ṣáláṣí, despite kọ̀kọ́ mọ́ṣáláṣí, wọ́n ń gbẹ́lẹ̀ ẹ̀jẹ̀ ń yọ. Ó sì dáadáa, wọ́n ń gbẹ́lẹ̀ ẹ̀jẹ̀ ń yọ. Irú ṣé irú mú irú ẹ̀ wà nílẹ̀ Yorùbá tó sọ pé wọ́n gbẹ́lẹ̀ bí ẹ tá ti ẹ parọ́, ẹ wà lọ mú sórí ibi tó jìnnà nílùú Kánò, wọ́n gbẹ́lẹ̀ ẹ̀jẹ̀ ń yọ. Ṣé òkú ẹran wà nílẹ̀ ni àbí kí ló wà nílẹ̀ tó jẹ́ nítorí tí ń yọ̀jẹ̀ bílẹ̀ bá tiẹ̀ wá kọ́ gbogbo lẹ́sìn àwọn? Ṣé dídí lẹ́pàá wọn ti ń gbọ́ wá sí i àbí wòlé làwọn kìíní ni?
Sílẹ̀ ń sẹ̀mí ni.
Kò yé mi tílẹ̀ fi táyà fi yọ ńlẹ̀.
Sílẹ̀ ní heart ní àbò ní kidney? Kí ló ń pump ẹ̀jẹ̀ fúnlẹ̀?
Àló sọ bẹ́ẹ̀ ni pé gbogbo ẹni ayé wọn ti gbẹ́ tó yẹ ń yọ. Ṣé ẹjọ́ tó yẹ lọ, ṣé ẹni wá ní tí àpé òótọ́ ẹ̀jẹ̀ ń yọ? Ṣé dandan ni kí wọ́n kì bọ́ọ̀lù? Èkó làwọn sẹ́nà ti sùkù tó bá lọ jù fáwọn ẹja ní omi, ẹjẹ òní jẹ. Wọ́n gbẹ́lẹ̀ ẹ̀jẹ̀ yọ. Ṣé ẹ ti ẹ̀dùn náà? Ṣé tí ṣé tí wọ́n bá tí gbẹ́lẹ̀ kí wọ́n sin òkú, tí wọ́n bá tí ti òkú bọ̀lẹ̀, èèyàn lè dispose òkú àbí?
Kí wọ́n lọ jù ú
Wọ́n láti máa kó òkú mọ́lẹ̀, tí wọ́n máa lọ dà sásùn lẹ̀, wọ́n sùn mọ́lẹ̀ ni. Ó bẹ̀rẹ̀ sí mọ́ rí àwọn ọ̀rọ̀ wèrè yìí. Ṣé mo lè kó òkú mọ́lẹ̀ kó lọ dà sásùn lẹ̀ nígbàdàn, kó mọ́ sùn mọ́lẹ̀ ni, kó lọ dà tán?
Ǹjẹ́
Tó máa tu odidi òkú, tó máa tì bọ́nú gorodo mulẹ̀, ẹni yẹn kò ní rí.
Ǹjẹ́ wọ́n lọ fi grow manure.
So wọn Ọlọ́run yóò Yorùbá tó ní mùsùlùmí, Yorùbá ló gọ́ jù láyé. Yes. Ṣé ẹ bá mọ ẹ mọ jàlẹ̀ ẹ̀gọ́, máa mú instance méjì kan wá tí wọ́n fi mọ̀ pé ní tán pè ní Islam òun kọ́ lè tẹ̀yìn ṣe. Ní tán pè ní Islam gangan, táyé pé Islam, ní tán pè ní Islam kọjá pé kí n wúwa àlàáfíà, kí n gbígbé àlàáfíà, kí n gbégbé tí ó jẹ́ gbé rọrùn. Ìwé tẹ́yìn ṣe yìí, wọ́n ń gbẹ́lẹ̀ ẹ̀jẹ̀ yọ, ó sọ ẹ wọ́n ń gbẹ́lẹ̀ ẹ̀jẹ̀ ń yọ, ẹ̀jẹ̀ yọ ń bì. Ó sàbẹ̀ scope àwọn èèyàn. Wọ́n kàn brainwash àwọn eléyìí, àwọn ìtàn sọ brainwash ni. Wọ́n ń gbẹ́lẹ̀ ẹ̀jẹ̀ yọ, kí wàá ní ìgbà kí la fẹ́ gbà nù pẹ́jẹ́ ń yọ? Message wo ni pé ẹ̀jẹ̀ yọ lẹ̀ pass? Ọ̀yà ok, wọ́n á gbẹ́lẹ̀ bí ẹ̀jẹ̀ yọ, wọ́n gbẹ́lẹ̀ bí ẹ̀jẹ̀ ká mo ti gbà pé wọ́n gbẹ́lẹ̀ ẹ̀jẹ̀ yọ. Message wo ló pass? Tẹ́ ẹ̀ bá yọ lẹ̀, ṣé ẹ̀ dání kí wọ́n sin? Wọ́n gbẹ́lẹ̀ bí ẹ̀jẹ̀ yọ, wọ́n gbẹ́lẹ̀ bí ẹ̀jẹ̀ yọ. Message wo ni pé ẹ̀jẹ̀ yọ lẹ̀ pass? Wọ́n mọ sọlọ́n bí ọ̀dẹ̀ tí ò tiẹ̀ mọ, tí ò mọ bó ṣe fẹ́ ṣètò ayé tẹ́kẹ́ sí bọ̀. Ẹ kó wèrè kó lò, ẹ mọ amúnisìwí ni yẹn, ẹ kó wèrè kó lórí kíní jáde. Mo fẹ́ sọ point méjì kan táyì fi mọ̀ pé gbogbo tá a wáyé wá ṣe tó a ti kọjá àlàáfíà, gbogbo kákẹ́ gbígbé àlàáfíà, kábàá rò àlàáfíà, káwọ ọmọlúwàbí nìkan la wá ní tá a lè fi pèèyàn léèyàn gidi níbi ká torí pé àrẹ̀fẹ́ wúwa re làwọn èèyàn ṣe kẹ́sìn jọ. A fẹ́ kọ́ àwọn èèyàn ní wà re, a fẹ́ kọ́ àwọn èèyàn ní ṣe eré la ṣe kẹ́sìn jọ láti máa kọ́ àwọn èèyàn ní ṣe eré, ìwà re, kí o ronú bí ọmọ èèyàn, ìrònú tó yóò fi sọ ọmọ èèyàn lóore.
Gbogbo sórí ẹ̀jẹ̀ yọ yẹn ara nídìí ẹ̀ mọ́. Táyà àwọn ọmọ, àwọn GS, àwọn ọmọ kejì wà náà ká ẹ ẹ wà three bedroom flat four, ẹ lọ́mọ sọ àwọn yẹn fún wọn. Àgbàlagbà lẹ́ ń bá ṣe lẹ́wà sí ẹ mọ̀ sọ ìwọ́n ń gbẹ́lẹ̀ jẹ́ ń yọ. Ṣé ń ya wèrè ni lẹ́ fáwọn àgbàlagbà yẹn sọ ń gbẹ́lẹ̀ jẹ́ ń yọ fáwọn àgbàlagbà yẹn? Ṣe ìwà òkè ṣá? Bẹ́ẹ̀ ni kékeré kékeré ó pè rẹ̀ mú ìdí ní olè wà látọ̀fà, ó ní ó lè mú ìdí ní ọ̀fà. Ó yẹ pé ẹ sórí nígbà tó wá dúró, ó wá rí táìgà. Nígbà tó rí táìgà, ó wá sọ pé aláwù, ó dán kíní sí i, ó wá ṣubú, ó wá pòórá. Nígbà tó yẹ pé ifá àbípa ògùn tó lóògùn kíní yẹn ò pòórá. Ẹ mọ̀ mọ̀ sọ àwọn yẹn sórí tí ò sojú àwọn tí ò yí. A sì wá sí pé gbogbo yín àti gbogbo ẹ̀yin àfàlà wá pé báyìí, gbogbo yín la pè, gbogbo yín. Ẹ àmọ́ sọ miracle wòlé bẹ́ẹ̀ nípa bí wọn lè bá sọ̀rọ̀ kì í á ti Jábì Adigun àníkẹ́lá pé báyìí, a ti pé gbogbo yín. Miracle tẹ̀ lálàá ṣe ń gbà yí aláwọ̀ ẹ wá, ẹ jáde wá, ẹ jáyọ sí miracle ọ̀hún. Ẹ má wulẹ̀ sọ miracle mọ́. Miracle lẹ́ ń yọ, ẹ̀jẹ̀ ń yọ miracle. Ẹ ọmọ kan ó sọ pé ẹ̀yin bàbá mi ò, ó nà sí kinní kan, kinní yóò disappear, ó wá pe aláwọ̀ sí kinní yẹn wá disappear. Ẹ jẹ́ àjọ dẹ́wò báyìí. Àbí òun ni miracle ẹnu olórí ibú? Ẹ sá scope àwọn èèyàn, ebi ń pa yẹn, fẹ́ jẹun.
Miracle turaka.
Mẹ́rin ẹ miracle turaka tánà bí ní turaka ẹ̀sìn bọ̀lẹ̀ turaka ẹ̀sìn dìde ẹ̀rẹ́ turaka. Ẹ má ṣe miracle olórí ibú pẹ̀lú mọ́. Ẹ mọ́ tàwọn èèyàn jẹ mọ́. Àwọn èèyàn ti gbọ́. Àwọn ìyá tẹ́ ẹ̀rọ pé bóyá wọ́n sì wà ní tàkútẹ́yìn gan, wọ́n ti túlẹ̀ tábàkà tiri yín, wọ́n ti sọ wá sí di comedy. Ẹ̀yin náà ti pẹ́ ẹ̀yà fà, ẹ̀yin náà ti wà TikTok ní ìsìn. Comedy ó ti di comedy, kò ní ìtumọ̀ mọ́. Ebi ní pa yín, owó lẹ̀ ń wá. But àbá àwọn tó bá lè ronú sọ̀rọ̀, àwọn tí bá lè ronú àṣà fi wọ́n lẹ̀ tí wọ́n mọ̀ bàjẹ́ lọ́n tiwọn. Point méjì kan ní mo fẹ́ mú jáde tí a fẹ́ ronú pa ẹ̀sìn, tí a fẹ́ ronú pa Islam. Point méjì kan mo fẹ́ mú jáde. Point aláwọ̀kọ́ ni pé mi tẹ̀sẹ̀ bá sọ tó wá jẹ́ pé Islam táyé pé ó wálẹ̀ Yorùbá láti wá bí ẹni pé ó wá bí ẹ̀sìn, kò tẹ̀sẹ̀ pé ẹ̀sìn ẹ̀kọ́ gbẹ̀sìn padà bí wáyé pé ẹni pa ó wá láti wá kọ́ wa níwà gidi, wá láti wá kọ́ wa láwọn nǹkan gidi, láti mọ ìwà gidi, láti mọ lo ìṣe gidi, láti mọ bára wa ṣe pẹ̀lú àlàáfíà, ó dá kí yóò gbà wọlé. Kápẹ́ wá láti mú rẹ̀ pọ̀ wá, Islam dá kí yóò gbà wọlé. Bọ̀ Islam mú gbogbo tẹ̀yìn sọ ìwá, ẹ̀yin lẹ́mọ́ fẹ́ ló sọ pé mú rẹ̀ pọ̀ wá, ó mú fẹ́ wá, ó mú kìnnìkan kan wá, ó mú gbá wá, kò mú fẹ́ kankan dání wá síbí. Ìfẹ́ wo ló mú wá tá à ń kọ́ ara wa? Ìfẹ́ wo ló mú wá tí tẹ́ pé tí ní Saudi dọ̀la tí wọ́n fẹ́ dájú èèyàn, wọ́n mọ̀ bẹ́yẹn lọ́rùn ni? Ìfẹ́ wo ló mú wá? Ṣé UK ní Saudi ti fẹ́ lò fẹ́ tiẹ̀ ni? Ní Islam ti fẹ́ lò fẹ́ tiẹ̀ ni?
Ìkan náà ló ń tọ́.
Saudi ẹ̀mọ́ tiẹ̀ dá wọn lóhùn. Islam ò rí fẹ́ lóhùn Saudi, wọ́n sì ń bẹ́yẹn lórí di Saudi dọ̀la. So ohun tí wọ́n sọ ni tí Islam bá débi, Islam àwọn sọ fún wa pé ẹ apẹ́ nípa ìfẹ́ ẹnìkan náà ló mú wa, tá a sì rí i pé ó mú ìfẹ́ mú wa, ó yẹ ká gbà wọlé. But ìfẹ́ Islam àkọ́kọ́ tó fẹ́ wá pa ara ni pé ó fẹ́ wá pa orúkọ táwa fúnra wa ń jẹ́ wẹ́rẹ́, ó fẹ́ wá parẹ́ tá à ní jókòó tá à ń jẹ́ mọ́ gbogbo ọkọ̀ Yorùbá wa, igbó ló fẹ́ mú lọ. Ẹlẹ́ẹ̀kejì ni pé ó fẹ́ wá pa èdè wa rẹ́. Point méjì mẹ́ta kọ nìyẹn. Islam wá pa orúkọ wa rẹ́, orúkọ tá à ń jẹ́, ó wá pa orúkọ wa rẹ́, orúkọ tá à ń jẹ́, ó sì wá pa èdè wa rẹ́. Number one ni nígbà tí Ànábì Muhammed wá, wọ́n sọ Muhammed fún rẹ̀, Muhammed fún rẹ̀, ó ní di ó sa wọn àbí kí náà kójọ náà ti sọ lóko nídìí tí wọ́n ìdí tí Muhammed wá takò nínú àṣà wọn náà ti sọ lóko, ó ń jẹ́ Muhammed. Muhammed, àwọn jẹ́ Muhammed bí, à ń jẹ́ Abdullahi bí, à ń jẹ́ Amina bí. Abdullahi ló bí ànábì bàbá, Amina tún yà, àwọn à ń jẹ́ gbogbo orúkọ yẹn bí. Muhammed kọ́ ló bá orúkọ yẹn wá o. Àwọn sọ Islamic name. Tá a bá di mùsùlùmí lẹ́ Yorùbá, á ṣe jẹ́ orúkọ wa sí Abdullahi, Muhammadu, Aminatu. Muhammed ṣe bá wọn ní orúkọ yẹn, kò change orúkọ yẹn. Àṣà aláṣà Saudi là ń ṣe, àṣà wọn là ń ṣe. Táwọn lè mú Muhammed mú ẹ̀sìn wá, tí èsàn ló mú tí Muhammed múrúkọ wá dájúdájú. Tó bá ti àgbà Islam bí gan, kò yẹ kó pàrọ̀ orúkọ ẹ̀. Èṣù bíyì, Ṣàngótọ́lá, Adéyínká, Adéníyì, gbogbo àwọn orúkọ yẹn lọ́yẹ̀ káà náà sì máa jẹ́ despite ká àgbà Islam. Kàyípẹ́ wo àgbà Islam bí, àmọ́ ní orúkọ mi ní Abdulkadri Abdul abẹ́jà òrè pẹ̀lú abudu, ẹ sì sí èrè pẹ̀lú abudu. Ṣé nígbà tí ànábì Muslim wà, sọ pa Abdullahi orúkọ ànábì, orúkọ bàbá rẹ̀, sọ pa Aminatu orúkọ ìyá rẹ̀, sọ pa Muhammadu fúnra rẹ̀, Muhammadu fúnra rẹ̀, Muhammadu orúkọ tẹ́sán sọ́ndì sọ àwọn ni. Sígbà tó Muslim lè sọ pa rẹ̀ ni? Pọ́ǹtì aláwọ̀ kọ́nu. Pọ́ǹtì ẹlẹ́ẹ̀kejì ni Islam wá pa èdè wa rẹ̀ ni. Gbogbo àwọn ọmọ sọ Bí mùsùlùmí ti fẹ́ wọ bì kan, ó fẹ́ wọ sálángá, bisimilayi kí nìkan, rọ̀bí alami kí nìkan, alhamdulilayi ala kíni kan ala kíni kan, gbogbo ẹ̀ wọ́n sàmọ́ sọ Arabic Arabic. Ṣé Muhammadu ló mú Arabic wa ni àbí wúrẹ̀ làwọn kíni yìí ni? Ṣé Muhammadu ló mú Arabic language wa? Ṣé Muhammadu bá wọn tán sọ Arabic language ni? Àlàbí Muhammad ó bá wọn lórí pé wọ́n sọ Arabic language ni. So nígbà táwọn àwádìí wa gba Islam bí gbogbo àwọn ọmọdé sọ Arabic language, wọ́n lọ lé kéwú. Kílẹ̀ lọ́n ṣe lé kéwú? Orí ibúlẹ̀ lọ́kó bá ọmọ wa lé kéwú. Bọ́mọ bọ́mọ wa ṣe wòlímọ̀, kò lè fi ṣiṣẹ́ báǹkì, kò lè fi ṣiṣẹ́ mìíràn kan, kò lè fi dáṣẹ́ lẹ̀ lẹ́yìn kó fi ṣagbe. Bọ́mọ bá ṣe wòlímọ̀, yóò lọ padà mọ́ fi lọ agbo wá sí lọ́mọ tọrọ jẹ ni. Wọ́n á kó lọ́wọ́ ní gbogbo láwà ní wọ́n àpọ́npọ́n òfò, wọ́n àmọ́ tó àmọ́ ṣagbe kí ọjà bá ṣagbe kí bẹ́ẹ̀rẹ̀. Iṣẹ́ tán fi kéwú sẹ́nu. Ẹ jẹ́ ẹ̀kọ́ jẹ ọmọ àwọn ọmọ láti fún wọn ṣẹ́ láti kàwé, kejì láti mọ̀ ṣe wòlímọ̀ wòlí tẹ́ ń ṣe kí ìtọ́rọ jẹ́ agbè lẹ́fì wòlímọ̀ sí agbè. Arabic language táwọn sọ pé ẹ bisimilayi ẹnìkan táwọn fẹ́ kí mo Yorùbá salamu alaikum. Ṣé mo lè mú salamu alaikum wá ni? Ṣé bẹ́ẹ̀ dè ni wọ́n ní salamu alaikum, àlàáfíà fún yín, àbí yára pé salamu alaikum ìtumọ̀ ẹni pé àlàáfíà fún yín.
Èdè tán ti ń sọ kán tó bí.
Èmi tó ń sọ kó tó bí ànábì tá a wá gbẹ̀sìn tá a méde wọn. Ànábì ló kọ́ lólóló. Ókè sìn kí sẹ́ pé ẹ káàárọ̀ káyọ̀ pé ẹni tó pé mo ti di mo ti di oníṣẹ̀ṣe, mo di babaláwo ni mo ṣe sọ káàárọ̀. Sẹ́ni mẹ́mọ̀ pé sórí mi ti dàrú ni? Ẹ mọ̀ pé ẹ káàárọ̀ tá a ti sọ, ẹ mọ̀ pé ẹ káàárọ̀ tá a ti sọ tipẹ́ tipẹ́ tipẹ́, ẹ káàárọ̀ tá a ti sọ tipẹ́ tipẹ́. Ṣé o ní yóò àti pé mo ti di ẹlẹ́sìn oníṣẹ̀ṣe ní ìsìn, màá sọ pé wàá sẹ̀ mọ́ kọ́ ilé káàárọ̀. Ẹ mọ̀ kí wọ́n sọ pé ẹ ìṣẹ̀ṣe ẹ torí pé mo ti di ẹlẹ́sìn ìbílẹ̀ báyìí sí báyìí, mo ní mo ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, kí wọ́n máa privatize ẹ̀, kí wọ́n ká gbẹ́sìn ìbílẹ̀ lọ sí ìlú mi, ká sọ pé ẹ táwọn ẹ fẹ́ ṣẹ̀sìn ìbílẹ̀ wa o, wọ́n gbọ́dọ̀ mọ̀ sọ ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́. Wọ́n gbọ́dọ̀ kọ́ gbogbo language wa báwa náà ṣe ń sọ. Irọ́ language tí wọ́n fi wọ́n ṣẹ̀sìn wa Brazil, tí wọ́n fẹ́ kọ́, tí wọ́n fẹ́ kọ́, tí wọ́n fẹ́ ṣẹ̀sìn wa, wọ́n lè fi language wa ṣe ẹ̀sìn yẹn, pé wọ́n lè fi rúbọ, wọ́n lè fi bọ̀ kí á pé torí pé tó bá wá wish láti bá sọ language yẹn láàrin ìlú, láì change language wọn bá yẹn kíra wọn nílùú láàrin ìlú, wọ́n wish nìyẹn. Kò ayé pé torí pé kọ́ language tí wọ́n máa fi rúbọ yẹn pé language wa náà wà máa sọ láàrin gbogbo òlu torí pé wọ́n ti ń ṣe ẹ̀sìn wa. Irọ́.
Wọ́n wà ní àwọn tí wàá wá sọ language wa, ọ̀run àpáàdì yá.
Ẹ ká sọ fún ẹ pé láàrin ìlú wọn ní Brazil o, láàrin ìlú wọn ní Portugal o, ẹni tí a sọ Yorùbá language o, iná ló ń lọ. Ó lè má bá àṣìṣe ṣe náà, kó lé kó lójú bu èṣù, kó mọ bu èṣù, kó mọ bá gbogbo ẹ̀, kó lè mọ ogun dialect tó fi ń bọ́, kó mọ kó ká pé láàrin ìgboro wọ́n dẹ̀ sọ other language lọ. Ó lè máa sọ gbogbo dialect yẹn láàrin ìlú wọn, kó mọ̀ sọ àwọn ìlú kọ Yorùbá náà o, kó mọ̀ jókòó Portuguese ẹ̀ lọ, kó mọ̀ jókòó Brazil ẹ̀ lọ. Kò kí ṣe must ní tá à ń sọ nìyẹn, kò ń ṣe must, kò ń ṣe dandan ní pé torí pé ó ti bá wa ṣe ẹ̀sìn wa dandan kó wá sọ gbogbo ọmọ ẹ ní ó kọ Yorùbá, kó wá sọ gbogbo ọmọ ẹ ní kó wá sọ pé láàrin ìlú yín gbogbo yín torí pé ṣe torí pé ti ń ṣẹ̀sìn Yorùbá ẹ ti lójú irọ́, ẹ àmọ́ sòde wa lọ irọ́. Àwọn ò nípa gbọ́dọ̀ yẹn fún yín. Tó bá ti débi àwọn ìrúbọ wa, tó ibi tó ti fẹ́ lò èdè wa lò ń bẹ̀, tó débi tí wọ́n tẹ́lẹ̀ wò ti nílò kéèyàn dání kó lò. Yorùbá wà ní sọ pé torí pé ò ti sọ Yorùbá o,
Iná yá.
Iná yá o. Gbogbo ọ̀rọ̀ tẹ̀yìn pa fún wa nìyẹn. Tó bá fi ṣáàjì kọ́ èdè normal, kéèyàn kọ́ èdè ìmọ̀ ni, kéèyàn kọ́ èdè ìmọ̀ ni. Ṣùgbọ́n kùmọ̀lẹ́ kó bá àwọn ọmọ wa lórí nìsín, kó lè bá kàrábì kùkù mọ́ ní. Wọ́n lu tiwa náà, tiwa náà fẹ́ẹ́ bàjẹ́ lórí pàfẹ́ kọ́ lárúbáwá. Ẹ̀yẹ̀ lẹ́lẹ́ kéwù, ẹni tí ò lọ lé kéwù kò gbó oúnjẹ alẹ́. Ọmọ tí wàá ti lọ lé kéwù báyìí yóò bèbí sun ni. Kí la fi dà? Ọlọ́run ti ẹ̀ ṣeun tẹ́bi ò fi da kọ̀ǹdọ̀. Ẹ̀yin tẹ́ ti fi da kọ̀ǹdọ̀, ẹ̀jọ̀ ẹ má bínú, ìbú yín o. Ọlọ́run ti ẹ̀ ṣeun tẹ́bi ò fi da kọ̀ǹdọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ló ti fi mọ́ Kùránì da kọ̀ǹdọ̀. Gbogbo àwọn tẹ́ wá padà já sọ́nà nídìí kinní náà, nídìí iṣẹ́ mọ́tò náà, ó kọ mùsùlùmí mọ̀ jẹ́ musiba o, mus gbogbo kọ mùsùlùmí náà wọ́n mọ̀ jẹ́. Èyí tí wá sí bàjẹ́ ńbẹ̀ náà, ó kọ mùsùlùmí náà ni. Ẹ ti kọ́ wọn palẹ̀ láti kéke, ẹ wá ń fi ẹ̀sìn wèrè tí wọn, ẹ fi wá ń kóran ti yín bàbá tí yín, ẹ fi ń kó wọn sóko ẹrú. Ibo wa ló ti gbé wa dé báyìí? Kí la ti fi dà?
Saudi Arabia tẹ̀sí tiwa, ẹ sọ̀rọ̀ nǹkan tó produce fún wa, ẹ kàn sọ fún wa. Báyìí sọ̀rọ̀ táwọn Ọlọ́run bí wọ́n tako Ìsìlámù ni, ń tako gbá, ń tako àwo ni. Sẹ́yìn lẹ́sìn wá sí yín láì bẹnu bá ṣẹ̀ṣẹ̀, láì bẹnu bẹ́sìn mi ni ní tẹ́ fi ń jẹun nu. Èsì lè dá mi lẹ́kun tí mo sì máa sọ̀rọ̀ tí mo sì ń sọ yìí, kò sẹ́kùn kankan tó lè dá mi. Torí kẹsí wọn lọ sọ pé lọ sọ fún mi pé ah, tá Ọlọ́run yálà bẹ̀rẹ̀ ètò lọ sí kíni kẹba irọ́.
Ìwọ tó bá fẹ́ gbọ́ ló lọ unsubscribe.
Ìwọ tó bá fẹ́ gbọ́ channel wa, lọ unsubscribe, má follow bó wà ní Facebook, unfollow wa.
Mọ́ waste data rẹ.
Mọ́ mo sì dá tẹ̀ lórí tèmi rárá. Ẹ̀sìn bàbá tèmi tèmi fẹ́ gbéga lèmi ti gbé dání yìí, ẹni tó sì kù ní òkú yìí tí mo gbéga lọ́nu.
Ibi tán ti ń polówó aláwọ̀ pọ̀ tó lè lọ gbọ́ o.
Ẹ sáré tán ní polówó aláwọ̀ pọ̀, ẹ pàwọn tí polówó aláwọ̀ náà àti ẹ̀rọ àwọn tó ń polówó ogun Yorùbá mọ́ tó àwọn kan náà ìsánẹ̀ ẹ̀ pọ̀. Kéèyàn ní kó wá jókòó sí sánẹ̀ ta lọ́lọ́run jọ unsubscribe, kó ń bẹ̀, kó ń bẹ̀.
Mọ́ wàá comment wèrè.
Mọ́ wà comment wèrè, àfẹ́ comment yẹn gan. Àti láwọn target audience tá à ń bá sọ̀rọ̀, àti láwọn tá à ń bá sọ̀rọ̀ tán lè ronú. Ṣùgbọ́n èmi mọ̀ pé tèmi ń ṣe yìí, iṣẹ́ àwọn bàbá tèmi ni. Èmi mo fẹ́ kí wọ́n rí ìran tèmi náà bí ẹni pé ajá mọ̀ kan nu ayé ni. Tó rẹ tí ń wù abẹ́ni pé kí mú tí mo mọ̀ sọ pé tá a ti dọ̀rùn Arabic la mọ̀ sọ, màláìka kò dùn báyìí, ìké dùn báyìí, wọ́n mọ̀ sọ̀rọ̀ mọ̀ rọ́bùkà. Mo ṣe àwọn pé mo ti wá sọ̀rọ̀, mo ní mo sọ̀rọ̀ sálàwì, sì sọ̀rọ̀ sálàwì ní sọ̀rọ̀ sí Muhammadu, but ẹ gbọ́n tọ̀rọ̀ ẹ̀yin lẹ́kàn parọ́ mọ́ àwọn bíbù yẹn gan, àtàyè Aláwù àti Muhammadu, ẹ̀yin lẹ́kàn parọ́ mọ́ wọn. Mo ò rí bẹ́ẹ̀ ṣe parọ́ mọ́ wọn yẹn gan, mi ò kàn rí bẹ́ẹ̀, ẹ̀kàn parọ́ mọ́ wọn ni. Táyé pé èdè táfẹ́ lọ́rùn ó fẹ́ jéde kan ni, from majority lọ́lọ́run ti wá, from majority ni wọ́n wá láti China àbá ti India, kò wá láti minority. Tí a dé Arab country gan, Arab language pọ̀. Kò sí mùsùlùmí tá a lè bèèrè lọ́wọ́ ẹ̀ pé orúkọ ní sọmọ rẹ̀ tí sọ pé òun sọ orúkọ ọmọ olókọ Yorùbá rárá. Àwọn aláàfọ̀ ògbókọ Yorùbá jáde rí, Abdul kìnnì kan, Muhammadu kìnnì kan ni wọ́n gbé jáde. Gbogbo kọ́ ẹ̀dẹ̀ ní ànábì yín baláyé ni, ẹ lọ síwádìí ẹ̀. Ẹ tó bá fẹ́ wádìí mọ̀ kó lọ síwádìí ẹ̀. Nígbà pé Muhammed tẹ́sán gangan, Muhammed gangan ànábì baláyé ni wọ́n kẹsàn ló sọ ẹ̀ ló kọ wọ́n sọ ni. Mùsùlùmí ló takò yẹn ní pé gbogbo kọ yẹn tí wọ́n táwọn afábà jókòó náà fẹ́ sọkọ báyìí, ìṣẹ̀tẹ̀ káfọ́ sọkọ Yorùbá, ẹgbẹ́ kọ Arábìkì tì wọ́n lọ mọ sọkọ Arábìkì, orúkọ Arábìkì sì ni àṣà tiwọn ni. Ìkejì ẹ̀ ní èdè tó ayé pé kẹ́ ẹ ṣe ànábì Muhammed ló méde wá, táyé pé ṣe ànábì Muhammed ló méde wá o, ṣíṣe ló méde wá. Táwa dé Nàìjíríà, táyé kẹ́ afẹ́wọnú sálángá ẹ̀ ṣùgbọ́n láì ẹgbẹ́ sòsì wọlé, afẹ́ wọlé ìyàgbẹ́, ẹgbẹ́ sòsì wọlé, ẹfẹ́ mọ́sálásí, ẹgbẹ́ sòsì wọlé, ẹ sàmọ̀ rap, ẹ sàmọ̀ ráhùn.
Ẹ fẹ́ jẹun.
Ẹ fẹ́ jẹun, èdè lásán là ń sọ, èdè lásán là ń sọ, afẹ́ jẹun, èdè lásán là ń sọ. Ṣùgbọ́n lórí ibú ti pọ̀ ní Ìsìlámù, olórí ibú ti pọ̀ jù. Èmi ò sì ní yé sọ lórí ètè mi dúró sí kí wọ́n gbẹ̀mí lórí tí mo gbé dání, ó tẹ́ mi lọ́rùn. Tí kì í kàn wá fọ̀rọ̀ rọrí kí wọ́n á kúkú yà lọ, kí wọ́n gbẹ̀mí lórí tí mo gbé dání, ó tẹ́ mi lọ́rùn. Torí pé nínú kí ìran bàbá tèmi káàánú lè bàbá jẹ́mọ̀ kankan nu ayé, bí bá ti wà kú tí mo wá ń gbòòrò ọ̀run gan, ibi tínú tèmi ó ti máa dùnnú bí yes, ẹ wò ó bàbá tèmi náà, àṣà náà lè tó tó báyìí, àṣà ní tó tó báyìí, àṣà ní táwọn náà lè ṣàfàyè tó tó báyìí. Káyọ̀ pé gbogbo tá a ṣe ẹ àwọn kẹ́kẹ́ ẹ ẹbọ ni, ẹbọ ni, kí náà ń ṣe àbẹ́ ẹ̀rí wọ́n máa ń bo sórí kíní kankan nìkan, wọ́n máa ń bo sórí kíní kankan nìkan, ẹ sì ń tẹnu bó ara òkúta ẹ̀ ńlá òkúta ẹ̀ ńlá ojú òbò Sáúdí tí ń bàjẹ́.